Kú dédé àsìkò yìí. Ìròyìn yàjóyàjó la mú wá fún yín láti kàn ní Jígí Alára. Ìfẹsẹ̀wọnsẹ̀ ìkojú òṣùwọ̀n fún ìdíje ife ẹ̀yẹ adúláwọ̀ AFCON 2025, Eguavoen kéde orúkọ àwọn ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè yìí 23 èyí tí ó máa kojú ikọ̀ Libya. Adelé olùkọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè yìí, Augustine Eguavoen, ló ti kéde orúkọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù nílẹ̀ òkèèrè 23 eléyìí tí wọ́n máa figagbága nínú ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú ojúgbà wọn láti ilẹ̀ Libya fún ìkójú òṣùwọ̀n fún ìdíje ilẹ̀ adúláwọ̀ ọdún 2025. Eguavoen kéde orúkọ amúlé mẹ́ta, adẹ̀yìnmú méje, adàárín gbùngbùnmú mẹ́fà àti atamátàsé méje, eléyìí tí orúkọ Ademola Lookman tikọ̀ Atalanta FC eléyìí tó wà nínú ìdábọ̀ orúkọ rẹ̀ fún ìdíje Ballon d'Or wà. Williams Ekong náà ni ó darí ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún gẹ́gẹ́ bí balógun pẹ̀lú atamátàsé ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla Kelechi Iheanacho. Tẹ́ ò bá gbàgbé, Gabriel Osho àti Chidera Ejuke ni wọ́n dá bẹbẹ nínú ìdíje nílẹ̀ Faransé àti ilẹ̀ Spain ní ṣísẹ̀ntẹ̀lé, tó fi mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ fún agbábọ́ọ̀lù ikọ̀ Getafe Christantus Uche àti ọmọ ikọ̀ Vamos Jonathan Rasheed àti agbábọ́ọ̀lù ikọ̀ Ajax Chuba Akpom. Lọ́wọ́lọ́wọ́ báyìí, agbábọ́ọ̀lù tí mùsèmùsè rẹ̀ dá músẹ́músẹ́ jùlọ nílẹ̀ adúláwọ̀ lọ́dún yìí, Victor Osimhen, ní kò ní kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí ó wáyé ní pápá ìṣeré ńlá Godswill Akpabio látàrí èsè tó ṣe tó fi mọ́ Chidera Ejuke pẹ̀lú. Nínú ìtàn, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà ní kò fìdírẹmi rí sọ́wọ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Libya, pẹ̀lú bó ti jẹ́ pé ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tí wọ́n ti bá ikọ̀ náà gbá níkọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Nàìjíríà ti jáwé olúborí pẹ̀lú bí wọ́n ṣe ta ọ̀mì nínú ìdíje kan ṣoṣo. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni yóò máa gba àlejò àwọn ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Libya ọ̀hún ní pápá ìṣeré Godswill Akpabio nílùú Uyo lọ́jọ́ Ẹtì, ọjọ́ 11 oṣù kẹwàá, kó tó di pé wọ́n ó tẹkọ̀ létí lọ sí Benghazi láti figagbága pẹ̀lú ikọ̀ náà ní pápá ìṣeré Benina lọ́jọ́ 15 oṣù kẹwàá. Gbogbo àwọn agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ yìí tírètí wà pé wọ́n gúnlẹ̀ sílùú Uyo lọ́jọ́ Ajé Monde nìwọ̀nyí: àwọn amúlé mẹ́ta, Maduka Okoye, Stanley Nwabali àti Jonathan Rasheed. Àwọn adẹ̀yìnmú, Calvin Bassey, Semi Ajayi, Gabriel Osho, Bruno Onyemaechi, Williams Troost Ekong, Ismaila Sodiq, Bright Osayi Samuel. Adàárín-gbùngbùnmú, Wilfred Ndidi, Raphael Onyedika, Frank Onyeka, Chrisantus Uche, Fisayo Dele-Bashiru, Alex Iwobi. Atamátàsé, Moses Simon, Chidera Ejuke, Ademola Lookman, Chuba Akpom, Cyriel Dessers, Victor Boniface. Èyí lópin ìròyìn ní yàjóyàjó fún tòní láti kàn ní Jígí Alára, ẹ̀ka ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀mọ́wùnmí Àbíòye Bámigbóṣe lóníròyìn yín. Ẹ subscribe sí kànnì Jígí Alára kẹ́ ẹ tún máa darapọ̀ mọ́ wa lórí ọ̀kan òjọ̀kan ìròyìn yàjóyàjó àti ìròyìn ìṣẹ́jú àyà. Ẹ máa yá ṣe o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.